Àsọ̀nsọ tún sọ, tó o bá sọ yìí tán, ó sọ míì sí àsọ̀nsọ tún sọ. Ọmọ Oníkòyí yẹ́s. Àwọn ìṣẹ̀lẹ̀ abàmì ń ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá tó yẹ kélé tí gbogbo gbọ́. Bá a bá taruku sólómi, ẹ̀tọ́ ọlọ́ya ni kó bínú. Bá a bá gborógbó lọ́wọ́ olóṣè, kí ló fẹ́ fi paná ẹnu? Dídákẹ́ wa nílẹ̀ Yorùbá ló ń fún wa ní fàsẹ́yìn. Bólórí kò bá ṣiṣẹ́ rẹ̀, ká wí fún un kó lè ṣàtúnṣe ọ̀nà kó má bàa bọ́ síná. Bá a bá wá lajú kalẹ̀ ní gbàgede tájá ń kọ́ mẹ́ran jẹ, ìgbà wo lajá ò ní wọlé gbọ́mọ èèyàn mi ká fojú mọ́ ọmọ lébó ajá mọ̀ lọ́tọ̀nà? Aṣáájú Yorùbá tó bá ń ṣiṣẹ́ rẹ̀, ẹ̀tọ́ ni ká yin irú wọn. Ẹni tó bá kù díẹ̀ káàtó, káyà tọ́ wọn sọ̀nà ọ̀là kó tó yíwọ́. Bírú wa bá ń bẹ láyé, gbogbo aṣáájú Yorùbá kankan ò gbọ́dọ̀ ṣàṣìṣe. Ìpèníjà àtúnṣe lọ̀rọ̀ Yorùbá sì ń fẹ́. Ẹ jẹ́ ká yára wa ní làákàyè. Yorùbá ti dèrò ẹ̀yìn lórílẹ̀‐èdè yìí o. Níbo la ti ń bọ̀? Níbo la ń lọ? Níbo gan la dé dúró nílẹ̀ Yorùbá? Ẹ ṣàlàyé ká gbọ́. Kí ló dé tí wọ́n yọwọ́ Yorùbá kúrò nínú ìjọba àwọn ará wa? Ṣé ẹ rántí 1999 tá aláàfẹ́ kọ́ Ọbásanjọ́ wọlé tó wọlé tán tó sanjọ́ fún gbogbo ọmọ Nàìjíríà? Ìgbà tó wá di 2003 tí gbogbo àwọn fẹ́ kọ́ Ọbásanjọ́ wà nípò tá a dìbò lọ bí bàbá èṣùá, kí ló wá wọlé tán sí ẹ̀rí wà ńlá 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 kọ́? Owó gọbẹ lórí epo, ìdádúró lẹ́nu iṣẹ́, ìtàjẹ̀sílẹ̀ káàkiri nílé lóko. Ìjọba tó ṣe gbẹ̀yìn kó tó kúrò lórí ìjọba, ó ti fọwọ́ Yorùbá sẹ́yìn. Ọbásanjọ́ ń lọ, ó tún gbéjọba fẹ́ni tó ṣe pé ìlera rẹ̀ ò pé tó. Late Musa Yar'Adua ni mò ń wí. Ọmọ Haúsá ni, ẹni tó lẹ́mìí àti ṣoore ni. Yar'Adua òkú lòun ò ṣe mọ́, ikú lọ́gbẹ̀mí ẹ̀. Yar'Adua kú tán, wọ́n tún gbéjọba fún Ebele Goodluck Jonathan. Gbogbo àwa mọ́wọ́ lẹ́rán àwọn òsì àwọn òṣèlú. Bí eré bí eré, wọ́n yọwọ́ Yorùbá kúrò nínú ìjọba. Àwọn Yíbò àtàwùsá wa ń gbé fúnra wọn. Goodluck Jonathan parí tán, àwa retí kí wọ́n yan Yorùbá sípò àgbà. Àfi bìrìbìrì ní Bọ́lá Ahmed tí jẹ́ Tinubu ìlò ń bá tún gbé Buhari dé. Mo yanu pé Bọ́lá tún já sí yìí o, Ọlọ́run mi tó dá wa. Kí ló dé tí gbogbo aṣáájú Yorùbá ń gbà bọ̀dẹ̀? Àwọn Haúsá tó gbọ́n, àwọn fẹ́ mọ́bọ, wọ́n yá ṣe bí ọ̀bọ. Agbára bọ́ sí wọn lọ́wọ́ tán, wọ́n wá yọwọ́ Ọ̀ṣínbàjò kúrò nínú ìjọba òṣèlú. Ọjọ́ wo lẹ ti gbọ́rọ̀ lẹ́nu Ọ̀ṣínbàjò lórí ìjọba ewì fún mi? Gbogbo àǹfààní tọ́tọ́ sáwa nílẹ̀ Yorùbá, Buhari ti darí rẹ̀ fáwọn Fúlàní tí ń pa ọmọnìyàn lórílẹ̀‐èdè. Mr Ọbásanjọ́, Mr Tinubu, gbogbo ń tẹ́ ẹ dá sílẹ̀ rèé o. Mo mọ̀ pẹ́yìn gan ó ti mọ̀ kábàámọ̀ rẹ̀ pé kí lẹ ṣèyí fún ná. Ọ̀gbẹ́ni Sunday Igboho tó tún fẹ́ ṣe bí akíkanjú, ẹ tó kó bọ́mọ Adéyẹmọ. Ẹni tí ń jà fúnra Yorùbá, ẹ tún fọgbọ́n rán lẹ́wọ̀n láì bẹ̀rù Èdùwà. Níbo lẹ bẹ́jọ́ Sunday Igboho ọ̀hún dé o? Gbogbo ẹ̀yin orí adé wa nílẹ̀ Yorùbá, ẹ sì mọ́wọ́ lẹ́rán. Kí lẹ̀ ń ṣe lórí ọ̀rọ̀ yìí? Iná ìsìnkí jóni lẹ́ẹ̀mejì là ń gbọ́. Gbogbo ẹ̀yin aṣojú Yorùbá nínú ìjọba òṣèlú, ẹ ti gbà bọ̀dẹ̀. Àwọn agbẹjọ́rò wọ́n tún ní olè jẹ́ ìwé ìpẹ̀jọ́ gbà lọ́wọ́ àwọn ẹ̀ráyé bí. Ayé gbogbo yín ti bàjẹ́, ìjọba olólùkúrú musu. Gbogbo ẹ̀yin tẹ́ gbàbọ̀dẹ̀ fúnra Yorùbá, tẹ̀bí tará yín, ẹ ò ní lẹ́yìn. Olórí burúkú Abubakar tí jẹ́ Gumi ọ wá sígbò ìyẹn nílẹ̀ Yorùbá, kí ló wá ṣe? Gbogbo ẹ̀yin ọmọ Yorùbá o, elékùtù ń jẹ́gi lábẹ́nú, ẹ ò sì nífura lábẹ́ igi. Gbogbo ohun tí Gumi wá ṣe nílẹ̀ Yorùbá, àṣírí gbogbo ẹ ti tú sẹ́mi Ìkòyí lọ́wọ́. Gbogbo ẹ̀ ni wọ́n jẹ́ òde tí gbogbo àwọn ọmọ Yorùbá nílé lóko. Nínú apá kejì ọ̀rọ̀ yìí ni wọ́n ti forin fọgbà yẹn ga. Gbogbo ẹ̀yin ẹ sáà máa fọkàn tẹ̀lé mi kájọ mọ́ bọ́rọ̀ ń bọ̀. Àbọ̀rẹ́ tó nílé tàlejò, ká mọ̀ kíra wa pa òfìrè pàdé. Rọ́jú jẹ rọ́jú mò ní débẹ́ nìkankan. Èmi lọ lálẹ́ kan ní kò yí àdìílẹ̀dógún. Kòǹkò bí owó ọmọ àtòrí bọ́ṣọ. Ẹ̀bìtì tí ń yápọ̀ tá ìran Yorùbá. Àlùjànnú òkè tí ń yapa láìgbọ́ràn.